Ọ̀rọ̀ àsọ̀rọ̀ aláìsẹ̀ torí mẹ́mórì rẹ̀.
Ọ̀ìbá so ń lókun ọ̀dá pápá ní kékeré àwọn bá so ní bá mọ́ kírun.
Bàbá o.
Bó bí o.
Ó kú o, ó wí o, ó kú o, ẹ̀dá sọ bàbá bòmí lórí ọ̀gbẹ́rì ń bọ̀ o.
Ẹ mọ̀ yà ṣe ìlú ẹ̀ lọ́kọ́ mọ́ kágan ọmọ sọ. Kágan ọmọ sọ.
Bàbá o. Bàtẹ́rì fata àkọ́kọ́ sẹ́ tá a gbé wá sí ògì àtẹ̀ lọ́jọ́ kìíní. Ẹ kò kó wò kó bí lọ sí kòtò.
Gbogbo àwọn tó bá bàjẹ́ ní ayé wa báyẹn bí ti bàjẹ́ wá mú kó.